Ẹ káàbọ̀ padà, yín ará ilé, láti òkè lọ́hùn-ún. Ẹ káàbọ̀ láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, bá ṣe máa ń sọ gbogbo ìgbà kẹ́rí pé ẹ̀sà bólógùn ṣe ní kẹsà kí ó ba lè rí bó ṣe ń rí, kí a rí pé gbogbo ìlànà àti ìgbésẹ̀ tí wọ́n ní ká gbà nípa ìlera wa ni à ń gbà. Àlàáfíà wa, ìlera kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. A ní tójú lẹ̀ mọ́lẹ̀, àní ṣílẹ̀ tẹ̀. Káwọn náà rí pé à ń jẹun tó dáa sára, à ń mu nǹkan tó dáa sí ara wa. Àwọn kankan bẹ́ẹ̀ tó pé wọ́n ti sọ pé kí a má ṣe débẹ̀ rárá, tí wọ́n ń pè ní no go area, bíi pé sìgá fífà, ọtí mímu. Ẹ má gbàgbé pé àwọn òyìnbó gan tó dá sìgá fífà, wọ́n kọ sí pé smokers are liable to die young, pé àwọn ẹni tí ó bá ń mu, wọn ó ṣeé ṣe kí wọ́n kú ní rèwerèwe. A dẹ̀ ní bá wọn kúkú wọ̀wọ̀wọ́ láṣẹ Èdùmàrè. Ká rí pé a jìnnà sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó ń ṣara lóore, àwọn nǹkan tó ń mára dán ní ká rí pé à ń súnmọ́ tí a dẹ̀ ń ṣe ní òrèkóòrè. A ti wá wà ní abala tó gbẹ̀yìn ètò ìyẹn, abala bó ṣe ń lọ. Abala tá a ti máa ń gba àlejò, tá a dẹ̀ máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa ní òwúrọ̀ yìí. Kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́ lù ní àárọ̀ yìí? Òun náà ni ọ̀rọ̀ lórí ìdájọ́ Ekweremadu, èyí tó ṣẹ̀ wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Táwa ní ẹni tá a máa bá wa pẹ̀kẹ́ lù ọ̀rọ̀ náà. Àwọn náà ni arákùnrin Quadri Ọláwálé, àwọn náà bá wa pẹ̀kẹ́ lù ní òwúrọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sí ilé agbára.
Mo kí yín o. Bákan náà mo kí gbogbo àwọn tí wọ́n ń wò wá káàkiri pé àjíǹde ara máa jẹ́ o.
Àmín. Tí a bá wo ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tó wáyé lórí Ekweremadu yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà pé ẹni tó tún wá jẹ́ amòfin tírú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí ló fi jẹ́ kàyéfì sí wọn. Pẹ̀lú ìgbẹ́jọ́ tí wọ́n dá fún Ekweremadu àti ìyàwó àti dókítà wọn tí ó wà ní ọ̀hún, ojú wo lẹ̀yin fi gba ọ̀rọ̀ yìí sí pé ṣé ìdájọ́ tó tọ́ àti èyí tó péye ni?
Ẹ ṣé gan, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ kí àwọn tí ó ń gbọ́ wá nílẹ̀ kan sí pé Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Ṣùgbọ́n kí àwa náà ká máa ṣe nǹkan tó tọ́ ní gbogbo àwùjọ tí a bá ti bára wa, nítorí wọ́n ní tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹ adìẹ. Ṣùgbọ́n wọ́n sì tún máa sọ pé okùn ọrùn yẹ o, ẹni tó fà á lọ́wọ́ ni ò yẹ. Lórí ọ̀rọ̀ Ike Ekweremadu tó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, ìyẹn sẹ́nítọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí òun àti ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ tó fi di pé wọ́n bára wọn ní inú ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lọ́hùn. Tí a bá ní ká wò ó, ó ṣe ní láàánú wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ wípé ó gbajúmọ̀ ní Áfíríkà, gẹ́gẹ́ bá ṣe máa pè wá ní Giant of Africa. Ṣùgbọ́n Giant of Africa wa ò dénú òfin, nítorí pé wọ́n ní òfin ò mẹ́ni tí ó ṣe é. Bẹ́ẹ̀ wọ́n sì máa sọ tí òyìnbó tó ṣe mọ́tò, tí mọ́tò bá ń bọ̀ lọ́nà, ó gbọ́dọ̀ yà fún. Tí ò bá yà fún, ọkọ̀ ni ó padà ṣekú pa á. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ òfin ṣe yẹ kí ó rí, nítorí tí a bá ní ká wò ó, lọ́pọ̀lọpọ̀ wa la nígbàgbọ́ nínú Kristẹni, tá a jẹ́ ọmọlẹ́yìn Kristẹni. Ọ̀pọ̀lọpọ̀ wa náà la rẹ̀ jẹ́ ọmọlẹ́yìn Mùsùlùmí, tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì. Tí a bá ní ká wo ẹ̀sìn méjèèjì nígbà tí Ọlọ́run máa gbé kalẹ̀, àbí nínú ìwé òfin yẹn, nínú ìwé ẹ̀sìn kọ̀ọ̀kan, ìyẹn Bíbélì àti Quran, tí Ọlọ́run bá dé ààyè tó ti fẹ́ ṣe òfin, Ọlọ́run ò kí ń rẹ́rìn. Ọlọ́run máa kanjú ko pẹ̀lú òfin ni. Ọlọ́run mú òfin ní ọ̀kúnkúndùn débi wípé Yorùbá náà pa lówe pé ìlú tí ò sófin, Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀.
ẹ̀ṣẹ̀ ò sí.
Ṣùgbọ́n tí a bá ní ká wo orílẹ̀-èdè Nàìjíríà, òfin wa ń bí ká sọ pé orí mẹ̀kúnnù ló ti máa ń ṣiṣẹ́, kì í ṣiṣẹ́ lórí àwọn tó ṣòfin àtàwọn amòfin àtàwọn agbófinró, tá a sì ti rí lọ́pọ̀lọpọ̀ ọ̀nà jẹ́ pé òfin tí wọ́n bá ṣe, aráàlú ló máa ń sábà jìyà òfin, àwọn tó ṣòfin ò ń jẹ̀yà òfin. Tá bá wo orílẹ̀-èdè United Kingdom, a rí pé àwọn náà fún Nàìjíríà ní òmìnira ní 1960. Àǹjọ́ wá yẹ kán fọwọ́ ra Ike Ekweremadu lórí? Wọn ò lẹ́tọ̀ọ́ àti fọwọ́ ra lórí. Ó ní wọ́n ṣe wọn ẹ̀wọ̀n tí wọ́n wọ̀n fún yẹn náà ṣe wọ́n fún.
Ẹ tiẹ̀ dúró náà kó tó di pé ẹ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yìí. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí Ekweremadu pẹ̀lú ẹ̀wọ̀n tí wọ́n wọ̀n fún ní ibẹ̀ yẹn, tó bá jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí ní irú nǹkan bẹ́ẹ̀ ti wáyé, ṣé irú ìgbẹ́jọ́ bẹ́ẹ̀ lè wáyé lórí ẹ̀?
Ṣe rí àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni, bí dúdú ni bí funfun ni àti ìmọ̀. Ṣùgbọ́n orílẹ̀-èdè United Kingdom tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọn Wọ́n jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ pé wọ́n tẹ̀lé òfin lọ́pọ̀lọpọ̀. A rí nǹkan tó ṣẹlẹ̀ sí mini kíni wọ́n gbà, prime minister wọn, Boris Johnson, bó ṣe kúrò lórí ipò, bó ṣe dìbò yọ tó ṣe lóríṣiríṣi tó ṣẹlẹ̀ sí. Àbákan náà, tí a bá wo orílẹ̀-èdè United Kingdom, a rí i pé ọba ló ní àṣẹ jù ní United Kingdom lórí gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, wọ́n gbọ́dọ̀ fi tó ọba létí. A sì rí i pé wọ́n ṣe yan ọba wọn ní ìjẹta sí ìjẹrin náà ṣe fi ọba jẹ. Kọ́lọ́n jẹ́ kẹ́mi ọba gùn.
Àmín.
Ìlú yẹn jẹ́ ìlú tó ń tẹ̀lé òfin lọ́pọ̀lọpọ̀, tí àwọn aṣòfin wa bí dẹ̀ mọ̀ pé ìlú táwọn ń lọ yìí, ìlú tó ń tẹ̀lé òfin ni. Even though àwọn ọmọ wa tó wà lọ́hùn, wọ́n máa sọ pé police country, police country, pé òfin wọn le lá ní UK, òfin wọn le, òfin wọn le, òfin wọn le. Bẹ́ẹ̀ ni òfin wọn gbọ́dọ̀ le, nítorí tí òfin ò bá le, ìwà àbàjẹ́ máa gògò sí ni, bí ìwà àbàjẹ́ ṣe gògò lórílẹ̀‐èdè Nàìjíríà. Káwá ní ká wo Ike Ekweremadu ànígbà tí adájọ́ yẹn ń gbé ẹjọ́ kalẹ̀.
Medical doctor. You also have your own serious medical condition as someone who has himself undergone a kidney transplant. I've taken account of the medical evidence. That does not suggest that your condition cannot be adequately managed in custody. I consider that the mitigating and aggravating factors are in balance. I sentence you to 10 years imprisonment, subject to allowing for the time for which you have been remanded in custody. You will spend two-thirds of that time in custody and will then be on licence until the end of your sentence. You can sit down, please. Senator Ike Ekweremadu, stand up, please. There are substantial aggravating features in your case. You knew that the donor was vulnerable because of his young age and his poverty. You had a profound understanding of the impact of poverty because of the work you have done for the ECOA Foundation. You gave direct instructions to ensure that tight control was exercised overseas. Once the transplant did not go ahead, you immediately sought to find another person to be exploited in the same way, rapidly managing to identify several potential candidates. As against that, you have your own ongoing health problems. You have no previous convictions and were a person of good character. I accept Mr. Hicks KC's description of you as having exceptionally positive good character, and that your conviction represents a very substantial fall from grace. You set up the ECOA Foundation and have funded that organisation, which undertakes a very great deal of valuable charitable work to help those living in poverty in Nigeria. At trial, there was a great deal of character witness testimony, including from Archbishop Emmanuel Chukwuma, the Archbishop for the Diocese of Enugu. I have been provided with a bundle of 51 pages of character statements for the purpose of sentencing. I have read all of them. They include statements from a former president of Nigeria, the current president of the Senate, the Bishop of Enugu, the Attorney General and the Chief Law Officer of Nigeria, and the Speaker of the House of Representatives. That evidence speaks to your role in helping to establish and maintain democracy in Nigeria, and also as an international peacemaker. The evidence also includes moving pleas advanced by some of those who have benefited from your generosity and good works, and also a moving statement from your daughter, Sonia. I take all of that into account. It amounts to substantial mitigation. You were motivated by the despair of your daughter's very serious illness. The weight to be attached to that factor is limited by reason of the fact that, as you recognised in your evidence, you could have sought A genuinely altruistic donation, including from a family member, albeit not Sonia's immediate siblings. After taking account of the aggravating and mitigating factors in your case, I impose a sentence of 9 years and 8 months imprisonment. Subject to allowing for the time which you have spent remanded in custody, you will serve two-thirds of the sentence in custody and will be on licence thereafter for the rest of the sentence. You can sit down. Dr. Beatrice Ekweremadu, would you stand up, please? In your case, I adopt a starting point of 6 years custody. I do not consider that the aggravating factors that are present in the case of your co-defendants apply to you. You were not directly involved in the identification of the donor, and the evidence does not show that you were directly involved in the attempts to identify a further donor after the transplant did not go ahead. I take account of all the mitigating features that Mr. Mohindru KC has identified and the content of the thorough and helpful pre-sentence report prepared by Jessica Stephen of the Probation Service. You are a person of good character. You helped set up the ECOA Foundation with your husband, and you have been closely involved with its important charitable work. Much of the character evidence I have read applies also to you. You were also motivated by the desperate plight of your daughter and by maternal love. Further, in your case, I accept that although Sonia is an adult, you have substantial caring responsibilities towards her. Your incarceration will have a significant impact on her, in that she will no longer be able to rely on your presence as a source of care and support. Having regard to those factors, I impose a sentence of 4 years and 6 months imprisonment. You have spent 234 days on an electronically monitored curfew between 9 p.m. and 7 a.m. I specify that the credit period for the purposes of Section 240A of the Criminal Justice Act 2003 is 117 days. So that period shall count towards your sentence. Subject to that, and subject to allowing for the time you have spent remanded in custody, you will serve one half of your sentence in custody. You will then be on licence thereafter for the rest of the sentence. You can now each be taken downstairs.
Ó ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bí àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti aṣojúṣòfin, ẹ̀yìn Fẹ́mi Gbàjàbíàmílà tó jẹ́ speaker ní Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin yẹn, rep, wọ́n kọ lẹ́tà sí United Kingdom. Senator Lawan Ahmed tó náà jẹ́ Senate President, òun náà kọ lẹ́tà sí wọn. Former president lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, Àwọn náà kọ lẹ́tà sí wọn.
Àrẹ̀mú.
Nígbà tí adájọ́ yẹn wo gbogbo lẹ́tà yẹn, ó rí i pé ó jẹ́ 51 pages ni wọ́n fi kọ ọ̀rọ̀ sí àjọ United Kingdom pé kán jọ kán bá wọn ṣíjú àánú wo Ike Ekweremadu. Bákan náà, nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, wọ́n jẹ́ kó yé wa pé Ike Ekweremadu jẹ́ ẹni tó ní foundation, ìyẹn àjọ tó mọ́ Bẹ́ẹ̀ ni, tó máa ń ran àwọn èèyàn lọ́wọ́.
tí wọ́n ràn yẹn lọ.
Wọn àti ìyàwó ẹ̀ pé wọ́n dá a sílẹ̀ lóríṣiríṣi tí wọ́n sì ń ran àwọn èèyàn lọ́wọ́ gẹ́gẹ́ bí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ṣe sọ sínú lẹ́tà yẹn. Bákan náà, wọ́n ṣe àlàyé lórí ẹ̀ pé Ike Ekweremadu jẹ́ ẹnìkan tó yẹ pé ó mú ètò ìjọ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnkúndùn, tó sì ti ní ipa tó ti kó nínú kí Nàìjíríà lè wà ní ìṣọ̀kan àti kí ìjọba àwa ara wa kó lè máa tẹ̀síwájú. Wọ́n ṣe gbogbo àlàyé nínú lẹ́tà tí wọ́n kọ sí wọn. Adájọ́ sì ka gbogbo àlàyé yẹn. Adájọ́ wa sọ pé pẹ̀lú bí Ike Ekweremadu ṣe jẹ́rú èèyàn báyìí, ṣé kò mọ òfin ni tó fi lè gbé ọmọ ọlọ́mọ tán fi gbé wá sórílẹ̀-èdè United Kingdom láti lè yọ kidney tiẹ̀ Sí tọmọ tiẹ̀ tó ń jẹ́ Sonia, pé ara pé ó ní problem, ó ní kidney problem, kán lè yọ sí pé gbogbo òfin tó yẹ kí Ekweremadu tẹ̀lé, kò tẹ̀lé, ká tó gbé ọmọ yẹn wá sí United Kingdom, ká tó wá ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn tí ọwọ́ fi wá bá wọn. Tí a bá ní ká wò ó, ṣé a sọ wípé personality tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà ló kó bá wa, àbí ìjẹgàba? Ẹ̀ ṣe personality míì pé tí má ti wà ní ipò kan Nàìjíríà, òfin kankan ò lè mú mi mọ́, mo ti ga ju òfin lọ. Gẹ́gẹ́ bá a ṣe rí immunity fáwọn ààrẹ, tá a rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fáwọn ilé ìgbìmọ̀ aṣòfin àtàṣojú ṣòfin àtàwọn gómìnà wa, jẹ́ pé tí ààrẹ kan, tí ẹnìkan bá fẹ́ kọjá níbì kan, convoy tán máa tó tẹ̀lé. Ìkan tẹ̀ ti ṣẹlẹ̀ lójú mi tí mi ò mẹ́ni yẹn tó ń bọ̀, ó ṣàjẹ́ èèyàn pàtàkì kan nínú àwọn tó ń ṣèlú náà ni. Wọ́n ṣe ń bọ̀, gbogbo àwọn ọlọ́kadà àtàwọn onímọ́tò tó wà ní títì, gbogbo wọn náà lé kúrò ní títì látàrí pé kẹ́ni yẹn lè kọjá. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí a bá wo bullion van tán máa fi gbé owó náà, ó máa ṣẹlẹ̀. Tí a bá sì wo àwọn òkè òkun wọ̀nyẹn, á rí i pé ẹni tí wọ́n máa dáàbò bò jù, tí wọ́n fẹ́ kí nǹkan kan ṣe, òun ni bí ààrẹ. Tí ààrẹ yẹn náà bá wá ń bọ̀, ó ti ní ọ̀nà kan pàtó tí ààrẹ máa gbà. Bóyá ọ̀nà yẹn o, ó lè jẹ́ six lane o, ó lè jẹ́ four lane o, wọ́n á ti fi lé nǹkan lẹ̀ fún ààrẹ tí ó máa gbabẹ̀ lọ, aráàlú náà máa gba ẹgbẹ́ kan.
Sì mọ̀ kọjá.
Kò ní dàbí ìgbà tó jẹ́ pé ààrẹ ń bọ̀, wọ́n ti wá lé gbogbo èèyàn kúrò lórí títì láti nǹkan bíi kìlómítà 15 tí wọn ò ní jẹ́ kẹ́nìkan kan kọjá, pé ààrẹ ṣàfẹ́ kọjá. So gbogbo àwọn aráàlú tó kù, bí ẹran bí ewúrẹ́ náà ṣe rí lójú àwọn tó ń ṣèjọba lé wa lórí. Wọn ò value life wa débi pé òun náà wá ìṣẹ̀lẹ̀ wá gbé wọn dé tàbáì. Ó gbé ààrẹ, ó gbé Ike Ekweremadu, ó gbé dé òkèèrè tó fi lọ kọlu òfin lọ́hùn. Á rí i pé àwọn tó jẹ́ aṣòfin wa ń bí, wọn ò láàánú aráàlú. Personality pé àwọn ti wà ń pò, ó bò wọ́n lójú pé àwọn ga ju òfin lọ. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè United Kingdom kò rí bẹ́ẹ̀ náà ṣe wá wọn ẹ̀wọ̀n fún Ike Ekweremadu pé, "Ah, ọ̀gbẹ́ni o, o ti ṣẹ̀ sófin ilẹ̀ wa o, ìwọ ó lọ ẹ̀wọ̀n o, dandan ni kò fẹ̀wọ̀n jura." So ìdí nìyẹn tá a fi rí tí wọ́n dá ní ẹ̀wọ̀n. Tá bá ní ká wò ó pẹ̀lú gbogbo pé ó ní foundation tó ti ń help àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń ṣèrànlọ́wọ́ fọ́tún, ó ń ṣe fún òsì, tó bá jẹ́ pé àjọsọ tó kúnná ó wà láàrin Ike Ekweremadu àtìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ pẹ̀lú ọmọ tán gbé lọ òkè òkun láti lọ yọ kidney tiẹ̀, ẹ rí i pé ká tó sọ pé wọ́n fẹ́ yọ kidney èèyàn, Ẹ̀yà ara èèyàn kan, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ ti ní àwọn èèyàn ọmọ yẹn kan ti wà lórí ìjókòó.
Ẹ̀yà ara èèyàn. Kí wọ́n mọ̀ sí.
Ẹbí ọmọ yẹn, ẹbí ọ̀tún, ẹbí òsì kan ti wà lórí, pàápàá jùlọ èèyàn pàtàkì ní ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó dẹ̀ jẹ́ aṣòfin. Kí ló lè mú máa wúrú wà báyẹn? Definitely wọ́n ń jẹ́ kó yí àwa aráàlú pé àwọn gajòfin táwọn ṣe lé wa lórí lọ nìyẹn, pé àwọn gangan ni ọmọ Nàìjíríà. Àwa tá a kó àṣẹ, mo máa ń sọ̀rọ̀ mi gbogbo ìgbà, ìran mẹ́ta ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí wọ́n ní orílẹ̀‐èdè Nàìjíríà.
Àkọ́kọ́.
Àkọ́kọ́, àwọn ọmọ àwọn tí wọ́n ní orílẹ̀‐èdè Nàìjíríà.
Èkejì.
Ẹ̀kejì, àwọn ará Nàìjíríà lẹ́lẹ́kẹta. Nínú ará Nàìjíríà lèmi belong sí, nínú ará Nàìjíríà lẹ́yìn belong sí, nínú ará Nàìjíríà lẹ́yìn belong sí.
Àwọn gangan wá ní
àwọn tó ní orílẹ̀-èdè.
Àwọn tó lórílẹ̀‐èdè gangan ni a mọ̀ sí ààrẹ, igbákejì ààrẹ, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, àwọn ààrẹ ilé aṣojú ṣòfin, àtàwọn ọmọ ọbẹ̀ náà, àtàwọn gómìnà, àtàwọn ministers, àtàwọn tó di bíi kọmíṣánná mú àwọn kọ̀ọ̀kan, gbogbo wọn ní ìgbéga, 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 ìgbéga. Àwọn yẹn gangan ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ọmọ people wọ̀nyí. Ọmọ ààrẹ ni. Ẹ rí i pé ńgbà tí Yusuf Buhari tí ó forí gbálẹ̀ lórí ọ̀kadà, tọ́kadà ṣubú tó forí gbálẹ̀, ó níbi tán gbé lọ Germany náà ti lọ treat ẹ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Bí àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn gbogbo àwọn tó ní nǹkan ńláńlá bíi Dangote, Àwọn yẹn gangan ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé abẹ́ àwọn tó lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà.
Lè kánná.
Ṣé wá rí àwa ará Nàìjíríà, òun làwa tó jẹ́ pé nǹkan ò bá ṣe wá, Kò kàn wọ́n.
Kò sẹ́ni tí ó mọ̀.
Irú àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà kan ó ní Ike Ekweremadu mú lókè ọkùnrin yẹn tó fẹ́ lọ yọ kídìní ẹ̀ sí tọmọ ẹ̀. Tó bá jẹ́ pé ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, kò lè rí mú. Ṣó yá, kò ṣe lọ mú ọmọ rep ẹgbẹ́ ẹ̀, Kò ṣe lọ mú ọmọ senator ẹgbẹ́, kò ṣe lọ mú ọmọ mínísítà ẹgbẹ́, kò ṣe lọ mú ọmọ Buhari pé kó wá yọ kidney tiẹ̀ fún tọmọtọ. Ẹ rí i pé ará orílẹ̀-èdè Nàìjíríà ló mú tó fẹ́ lo kidney ẹ̀ fún kidney ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. So ìdí nìyẹn tá a fi sọ pé àwa kan ará, àwọn kan ọmọ, àwọn kan náà ní Nàìjíríà. Ìpele mẹ́ta tá a wà nìyẹn. So èmi báyìí mi ń ṣe ọmọ Nàìjíríà.
Àmọ́ bí wọ́n bá bi yín léèrè pé ọmọ orílẹ̀-èdè wo ni, ẹ sọ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
nínú Ìdí tí mo fi ń jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni pé tí n bá fẹ́ lòkè òkun, máa lo passport àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ̀yin náà rọra yá lò.
Bẹ́ẹ̀ ni, Ara náà ó lẹ́tọ̀ọ́ àti sáré yá passport yẹn, yóò yá lò tí ó fi lọ di ọmọ onílùú. Ẹ rí i pé tá a bá délùú yẹn, níta mọ́ lé ni pé bá ṣe dọmọ onílùú.
Nílùú, bẹ́ẹ̀ ni.
Gbo kò síbi tí ọmọ Nàìjíríà bá wà ní, bóyá èmi ní Amẹ́ríkà ni, èmi ní Canada, èmi ní Germany, èmi ní France ni, bá ṣe dọmọ onílùú la mọ́ lé. Ọmọ orílẹ̀-èdè France mélòó lẹ wá rí tó fẹ́ dọmọ onílùú Nàìjíríà? Ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà mélòó lẹ rí tó fẹ́ dọmọ onílùú Nàìjíríà? So kí ni ti ní category ara Nàìjíríà lèmi. So àwọn tán ní Nàìjíríà ní àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wá rò yí pé táwọn bá ti gbé orílẹ̀-èdè Nàìjíríà táwọn nìyẹn, táwọn ti gbé dé òkè òkun, òfin ibẹ̀ ò lè gé àwọn lọ́wọ́, nítorí àwọn tán ní Nàìjíríà, òfin ò ń gé wọn lọ́wọ́. Òfin ò dẹ̀ kì í gé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, ṣùgbọ́n ará Nàìjíríà ló fi máa ń gé lọ́wọ́.
Lọ́wọ́.
So ìdí wá nìyẹn tí òfin country míì tó fi gé ọmọ, tó fi gé ẹ tó ní Nàìjíríà, tó fi gé lọ́wọ́. So ká wá ní ká wò ó, ǹjẹ́ nǹkan tí Ike Ekweremadu ṣe ń jò dàbí?
Ẹ̀hẹ́n, àlejò wa, ṣẹ́rí níbi ìjò dá gangan náà ni, torí tá a bá sọ pé káwò bóyá ẹnìkan ní ìpèníjà nípa ẹ̀yà ara rẹ̀, bóyá nípa heart ní o, kíndìnrín, kò sí ní nílé ìwòsàn, wọ́n máa ń bóyá àǹfààní wọn wà, bóyá wọ́n ò ní nílé ìwòsàn, tí wọ́n bá wá ní wọ́n lè ní tọ̀ ẹ́ lọ wá ẹni tí yóò filẹ̀ fún yín wá o. Ilé mi wá ṣe fẹ́ béèrè wípé káwá tiẹ̀ sọ wípé wọ́n pe ọmọ yìí wá, wọ́n sì yọ ẹ̀yà ara rẹ̀ yìí, ẹ dákun, kí gan ló fẹ́ jẹ́ èrè ọmọ tí wọ́n yọ ẹ̀yà ara rẹ̀ rí? Torí àwọn òbí rẹ̀, ó dà pé wọn ò fọwọ́ sí i, àwọn ọmọ náà kò mọ nǹkan tó fẹ́ lọ ṣe. Kí gan ni yóò jẹ́ ẹ̀yà ara wọ́n? Ṣàmọ́ sọ wípé ó yẹ kí àjọ sọkúnná kó wà láàrin wọn pé tọ́ nǹkan tá a fẹ́ lọ sí lélẹ̀ sóti Ọlọ́run. Mo mọ̀ ó ṣeé ṣe bóyá tí wọ́n bá sọ fún ọmọ, ó lè ní à òun ò lọ, òun ò lè fi kíndìnrín òun lẹ̀.
Ṣe rí, ìyẹn ò le. Ara ẹni tó lè fi kidney ẹ̀ lẹ̀ tí ì ṣe wàhálà.
Tí ó sì mọ̀ pé òun fẹ́ lọ fi kíndìnrín ni.
bẹ́ẹ̀ ni Àjọsọ tó kúnná yóò wà láàrin àwọn méjèèjì. Lápèjúwe, ká tó yẹ kidney yẹn, dókítà ó ti woru irú ẹni tẹ́ni yẹn jẹ́, nítorí kidney méjì lọ́lọ́run fáwọ̀ ọmọ ẹ̀dá ènìyàn, even though tó fi dórí ẹranko, méjì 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 ni. Wọ́n wàá wò ó, ǹjẹ́ ẹyọ̀kan tó kù, tán bá yọ ẹyọ̀kan, ǹjẹ́ ẹyọ̀kan tó kù, ǹjẹ́ ó lè jẹ́ kẹ́niyẹn náà last long?
Ṣé yóò lè gbé òun náà?
Ṣé yóò lè gbé òun náà? Gbogbo nǹkan yẹn ni wọ́n ó ṣe àyẹ̀wò ń pa ẹ̀ fínífíní. Tán bá ti wá ṣàyẹ̀wò ń pa ẹ̀ fínífíní, wọ́n wàá jọ dúnàádúrà. Ah, nǹkan báyìí lẹ́mọ̀ fún mi lóṣooṣù o, nǹkan báyìí lẹ́mọ̀ fún mi ní ọdọọdún o, nǹkan báyìí ni mo fẹ́ kẹ́ ẹ fún mi lẹ́ẹ̀kan o. Wọ́n ó jọ dúnàádúrà nítorí wípé ẹ̀mí value sọ́lọ́run tó dá wa. Bó ṣe value sọ́lọ́run tó dá wa yẹn náà ló value, ló yẹ kó value láàrin gbogbo ara wa. Òyìnbó tá a dẹ́ ń sọ yìí, wọ́n value ẹ̀mí gan. Àwọn náà lè níwà tiwọn lọ́wọ́ o. Wọ́n ní wọ́n value ẹ̀mí. Tá bá ní ká wò ó, ǹjẹ́ àárí mẹ̀kúnnù tírú nǹkan yìí yọ lẹ́nu tó jẹ́ pé àwọn ìjọba wa òun dá sí mọ́? Oríṣiríṣi la mọ́rí lórí social media, even though lágbègbè wa gan, ká ní ẹ dákun, ẹjẹ́ ara ẹni lọ́wọ́, ₦3 million ló nídìí tí ó fi ṣètọ́jú ara rẹ̀. Mo tiẹ̀ ti rẹ́ nìkan tó gbé lọ gan, 6 million. Mọ́ṣáláṣí ló ṣe dá owó jọ àtàwọn èèyàn tán dá owó tó fi gbẹ́ nìyẹn travel láti lọ ṣe iṣẹ́ abẹ fún. Àti rẹ́ni tó kú nígbà tí orí èèyàn dáwó fún. Àti ti rí àwọn òṣèré gan tó jẹ́ àwọn òṣèré orí ìtàgé tí irú àwọn nǹkan báyìí yọ lẹ́nu, yẹ pé wọ́n ṣẹ̀ mọ́ wá owó káàkiri, tí wọ́n ṣẹ̀ mọ́ dá owó tíjọba ò ní wò wọ́n sẹ́ẹ̀kan. Yàrá àwọn tá à ń sọ pé ara Nàìjíríà nìyẹn, wọn kì í ṣọmọ bẹ́ẹ̀ ni wọn kì í ṣàwọn náà ní Nàìjíríà. So ó yẹ kí àjọsọ tó kúnná kó wà láàrin Ike Ekweremadu, ṣùgbọ́n kò sí. Nítorí tó bá wà, irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Tó bá yẹ pé kì í ṣe òkè òkun náà fẹ́ gbé lọ, tó jẹ́ pé Nàìjíríà ń bí ní nǹkan yẹn ti ra ṣẹlẹ̀, kò sí adájọ́ tí ó dá lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó wà dá ẹ̀wọ̀n fún Ike Ekweremadu. Níbo adájọ́ yẹn fẹ́ kú ni yóò dá ẹ̀wọ̀n fún ọmọ?
Ìyẹn ni pé orílẹ̀-èdè Nàìjíríà, òfin wà, ó ní àwọn kan tó ń ṣòfin, ó ní àwọn kan tí òfin lè mú.
Bẹ́ẹ̀ni.
Wípé àwọn kan tún ju òfin lọ ní orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ni, tó ó fojú wọn báyìí báwọn kan ju òfin lọ, màá dẹ̀ ṣàlàyé fún yín. Ṣé rí Ike Ekweremadu, tó bá yẹ pé kò ju òfin lọ, gbogbo ohun tó rawọ́lé kò ní rawọ́lé, yóò rìn ọ̀nà tó tọ́ láti lè jẹ́ kán mọ̀ wípé Aṣòfin àti aṣojú rere lòun lórílẹ̀‐èdè tóun ti wá, ṣùgbọ́n wọ́n á wò ó pé àwọn jòfin lọ, kí ni is a simple thing, minor thing ní jàre, bọ́mọ ni Bọ́mọ wa ni ẹmọ òun bá ṣiṣẹ́ àbí ọmọ ẹja mú lọ kó ṣe tó fẹ́ ṣe.
Ibi ká ti mú ni.
Wọ́n tún lè fi ọwọ́ lágan gbá lójú nígbà tí wọ́n bá mú dán tán, táṣìírí òtú tó wá di pé wọn ó ṣeé ṣe gan ká má fọmọ yẹn ní nǹkan kan gbà tán bá dé tán ṣe tán ṣe tán, káṣírí ẹ̀ṣẹ̀ wàá tú létà pé wọ́n dẹ̀ mú òun lọ bí báyìí ni o, wọ́n yọ kí ni o bọ̀ kò ní jọ́ ni wọ́n á ti rójọ́ yẹn mọ́, ibí ni wọ́n á ti rò ó débi pé àwọn lọ́ọ̀yà bí ṣé lọ́ọ̀yà tá a rí tó jẹ́ pé a ti mọ̀ pé ó ti mọ̀ pé ẹni tó ń fẹ́ dúró fún yìí criminal gidi ni, ó sì tún dúró fún. So a rí i pé lórílẹ̀‐èdè Nàìjíríà, òfin wa a máa mú àdàlú mọ́ nǹkan ni, a máa dàrúdàpọ̀ ti pọ̀ jù nínú òfin Nàìjíríà, tó fi jẹ́ pé àwa gan ò nítumọ̀ ní ojú àwọn òyìnbó àti àwọn ìlú òkèèrè wọ̀nyẹn, torí wọ́n ti mọ̀ pé oníjìbìtì ó pọnú wa.
Ni wá.
Ẹ mọ̀ wo orúkọ tó fi ń dẹ Nàìjíríà lára ní òkè òkun káàkiri káàkiri. So ó wá ìṣẹ̀lẹ̀ wá gbé ọmọ, ó gbé senator, odidi senator, ìṣẹ̀lẹ̀ gbé jáde, ó gbé dókèrè. So wọ́n sì ní fọ̀rẹ́ mi ẹja, wọ́n ní fọ̀rẹ́ mi àbí hàn mí Kí a lè mọ irú èèyàn tó jẹ́, ó fi hàn lókèrè báyẹn.
sọ̀rọ̀ èèyàn tó jẹ́.
So ìṣẹ̀lẹ̀ gbé ta. Fún díẹ̀ yìí, iye ẹjọ́ tí wọ́n wá dá ní orílẹ̀-èdè United Kingdom, èmi ò rí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé ó burú. Èmi rí gẹ́gẹ́ bí nǹkan tó dáa. Kódà gan, ẹ̀wọ̀n tí wọ́n ná fún wọn yẹn gan, èmi rí pé ó tún kéré.
Èmi wò pé ó tó pọ̀ níbi nǹkan kò kúkú sọmọ.
Ah, rárá, ẹ̀wọ̀n yẹn tún kéré. Tó bá wọ́n tún ṣíjú àánú wò gan ni.
Kí ni ìdí tẹ́rí tẹ́rí sọ pé ẹ̀wọ̀n tún kéré?
Ọdún 10 tán.
Nígbà tí wọ́n bá fẹ́ yọ kídìní.
Ọmọ wọn mà ti dàgbà, ọdún 10.
Ọdún 10 ó pọ̀.
Ọdún 10 kéré, nítorí tí a bá wò ó, in tó fẹ́ lọ ṣe yẹn, in tó jọ mẹ́mìí ni. Kò value human life, kò value ẹ̀mí ọmọ yẹn. Tó bá value ẹ̀mí ọmọ yẹn, àjọsọ tó kúnná wà láàrin ọmọ yẹn àtàwọn òbí ọmọ yẹn àtọmọ yẹn fúnra ẹ̀, ṣùgbọ́n kò value ẹ̀mí ọmọ yẹn.
Àmọ́ wọ́n sọ pé ẹni kò lè sá ò lè sá, ó da tọwọ́ rẹ̀ lẹ́ẹ̀kílẹ̀ tó fẹ́ ọmọ ò sáà kù.
Ah, ó lè wọn ò tí ì ṣe ni, yóò fi kọ́ àwọn tó kù lọ́gbọ́n ni. Ṣé wàá rẹ́wọ̀n 10 years náà fún 10 years 6 months tán fún yẹn?
Oṣù 6 lé.
Lójú tèmi yẹn ó kéré. Ó yẹ ká ṣe bí ẹ̀wọ̀n ọdún 25.
Pẹ̀lú ọjọ́ orí rẹ̀.
Bẹ́ẹ̀ ni, bí ọdún 25. Ah, ayé táwọn kinní wọ̀nyí jẹ́ pọ̀.
Ó dá àlejò wa, ẹ bá bá a tẹ̀síwájú lórí ètò. Ẹ jẹ́ ká dókè lọ́wọ́ ká lọ rẹ̀ nìyẹn. Nígbà tá a bá padà dé, kẹ́ bá a tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, wọn ní kò ní dáa kí ìtọ́ kó gbẹ lẹ́nu. Ẹ jẹ́ kí asáré dókè lọ́wọ́ ká mú mi. Nígbà tá a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má yí kúrò ń bẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà la wà fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yẹn, abala bó ṣe ń lọ, níbi tí a máa ń gbàlejò tàdé máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àwọn àlejò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin táwa ní àlejò àtàgbà lálejò nílé agbára lówùúrọ̀ yìí, àwọn náà ni arákùnrin Quadri Ọláwálé. Kí wàá ní nǹkan tá a ti ń pè kẹ́lù, òun náà ni ọ̀rọ̀ lórí ìdájọ́ Ekweremadu tí wọ́n dẹ̀ ti ń bá wa yànnà náà látẹ̀kan. Ẹ̀yin náà tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jókòó kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kan máa gbádùn ètò náà bọ̀. Ìgbà tí ẹ wá sọ pé ẹ̀wọ̀n ọdún 10 tún kéré, ká wá ká ṣe ọdún 10 mọ́ ojú orí ẹ̀, á rí i pé kò ń ṣe ọjọ́ kékeré rárá. Ẹ nítòótọ́ náà, àti ẹ̀ gbọ́ pé wọ́n ní kò ń ṣe pé odidi ọjọ́ kan bí a ṣe ń ka ọjọ́ tiwa náà ṣe ń kà fún wọn ní ẹ̀wọ̀n, pé ó dà pé aago 7 àárọ̀ sí aago 7 alẹ́ ni ọjọ́ kan lọ́dọ̀ tiwọn lọ́hùn. Ìyẹn máa túmọ̀ sí pé kò ń ṣe pé ọdún 10 yẹn ló máa lò lọ́hùn. Ó ṣeé ṣe kó jẹ́ bí abẹ́ ọdún 6 àbí 7 tí wọ́n bá kà sẹ́yìn fún.
Ah, ẹ ṣé gan. Ṣe rí tí wọ́n bá ní ó bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n ẹ̀ láti aago 7 àárọ̀ títí di aago 7 alẹ́, táwa ní ká ṣí lọ ká ṣí bọ̀, ó ṣeé ṣe kí ó má lo ọdún 13 àti oṣù 6 nínú ọgbà ẹ̀wọ̀n, ọdún 10 àti oṣù 6 nínú ọgbà ẹ̀wọ̀n, nítorí tá a bá ṣí ọdún 10 yẹn títí di àsìkò yìí, àti kó tí ń lọ síbi 2033 tí ó tó kúrò nínú ẹ̀wọ̀n.
Ọdún 10
Ó wá péye yẹn o, kò péye yẹn o, wọ́n ti wọ́n ẹ̀wọ̀n ọdún 10 àtoṣù 6, wọ́n ti wọ́n fún un. Wọ́n sì wọ́n ẹ̀wọ̀n ọdún 6 fún ìyàwó ẹ̀. Kí nìdí dáadáa fi wọ́n ọdún 6 fún ìyàwó ẹ̀? Àìrọ́, kìí ṣe torí pójóbìnrin. Ìdí ni wípé wọ́n wò wípé ikọ̀ Ekweremadu gangan gangan gan ló ṣe gbogbo nǹkan yẹn.
Ọ̀dádá
So ó kàn fi ń tó ìyàwó ẹ̀ létí ni Nítorí pé ìyàwó ò láṣẹ lórí ọkọ nínú ẹ Nàìjíríà, kì í ṣe lọ́dọ̀ wọn lọ́wọ́ ní Nàìjíríà ń bí, ọkọ ló láṣẹ. So ìdí nìyẹn tó fi wọn ìyẹn fún ìyàwó. Dókítà tó wá fẹ́ bá wọn ṣiṣẹ́ burúkú yẹn, wọ́n wọn ẹ̀wọ̀n ọdún 10 fóun náà, torí ó yẹ kó rí dókítà lè pé kó béèrè pé ṣé gbogbo òwe tẹ́ fi ṣe kínní, ṣé òun ló ti pé.
Mo jẹ́ fẹ́ béèrè nínú níbẹ̀ ni pé èwo tún ni ti dókítà tí wọ́n tún mú papọ̀ mọ́?
Àbí ebó fẹ́ ràn wọ́n lọ́wọ́?
Ó lè fẹ́ ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n yẹ kí dókítà náà ní ìwé tí ó ti kọwọ́ bọ̀ pẹ̀lú ìjọba United Kingdom àtijọba Nàìjíríà pé ọmọ báyìí báyìí ń bọ̀ o, a fẹ́ wá ṣe nǹkan báyìí báyìí fún o. Tó bá jẹ́ pé aráàlú lásán ni, ará bí mo yẹ sọ lẹ́ẹ̀kan, aráàlú lásán, gbogbo nǹkan wọ̀nyẹn ló mọ pass through kó tó lè lọ sọ́hùn. Tí mo pa àwọn ní access láti mú yẹn lókè òkun anyhow, tí ò sí pé embassy mọ́ bí wọ́n léèrè, wọ́n ní fún àwọn rep ni, minister ni, governor ni, even though local government chairman ni, president ni, wọ́n lè kó iye ẹni tó bá fẹ́, wọ́n lè kó wọn lọ òkè òkun, tó jẹ́ pé wọ́n kàn gba passport àti visa fún wọn lásán ni, kò ní sí pé wọ́n ń ṣe interview fún wọn. So irú nǹkan yẹn náà làwọn náà lò. Tó bá sì jẹ́ pé ará ló fẹ́ lọ sókè òkun, yóò gba international passport, yóò gba visa, yóò lọ embassy, yóò gba doctor report, gbogbo ẹ̀ ló máa gbà. Ibi tó tún lọ lọ́hùn náà, wọ́n ti send signal sí wọn pé wọ́n ń gbé patient kan bọ̀ o, nǹkan báyìí báyìí ló fẹ́ wá ṣe o. Gbogbo ẹ̀ ni ó ti wà nínú fọ́ọ̀mù, tó yẹ pé tí wọ́n bá ti ń land lọ́hùn grams, táwọn immigration wọn bá ti rí wọn, wọ́n ti tender gbogbo òwe wọn, wọ́n lọ ṣàyẹ̀wò ẹ̀, wọ́n rí pé kán tó lè allow kán wọnú ìlú wọn. Kò sí irú ẹ̀ Nàìjíríà. Á rí i pé gbogbo òfin tán kàn ṣe lé wa lórí ń bí, òfin ara wọn tó fẹ́ fọ wọn, òun ni wọ́n ń ṣe. Mo fi wá sọ̀rọ̀ pé àwa o, àmọ̀rí ìbá kú ni kò kàn wọ́n. So dókítà yẹn, ó yẹ kóun náà ti mọ ohun tó guide iṣẹ́ tó fẹ́ ṣe. Látàrí pé òun náà careless, kò wo iṣẹ́ tó fẹ́ ṣe, kó mú lọ́kùnkúndùn náà fi wọn ẹ̀wọ̀n ọdún 10 fóun náà. Tiẹ̀ náà kéré, ó yẹ kán double ẹ̀wọ̀n tiẹ̀ náà ni, nítorí ó ti wà ní system yẹn. Ah, ní ibi iṣẹ́ yín lẹ wà yín sìn. Ẹ ti mọ nǹkan tẹ́ ẹ ṣe tí bí ó fi gún régé. Ẹ wá mójútó nǹkan yẹn, ẹ wá fẹ́ tajà fáwọn aráàta pé kán wo kínní, ǹjẹ́ wọ́n lè gbà lọ́wọ́ kàn pé àwọn eléyìí ò mọ tán ń ṣe? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló ṣe rí fún dókítà yẹn. Tó bá mọ tó ń ṣe ni, kò ní jẹ́ kẹ́nìkan kó sọ̀lọ̀ bọ́ lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n ní ìṣe ilé náà ló ń gbé ní data. Ìṣe ilé Nàìjíríà ló gbé dókítà yẹn, torí wọ́n lọ́mọ Nàìjíríà náà ni dókítà. Ìṣe ilé Nàìjíríà náà ló gbé data. Tẹ́ bá ní ká wò ó pẹ̀lú ẹ̀wọ̀n táwọn fún, bá a ṣe ń sọ lẹ́ẹ̀kan, èmi ò rí ní nǹkan tó pọ̀ jù. Ó yẹ kán fi kún, nítorí ìwà tán fi tán ń wù sí wá ń bí. A ní kò sí lọ́ọ̀yà, kò sí judge tó lè dá ẹjọ́ yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí nìkan tó wá ṣẹlẹ̀ nígbà tí Ekweremadu tó ti dá ẹjọ́ fún níbi tó wà pé kó máa lẹ̀wọ̀n ọdún 10 àtoṣù 6? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ṣe kinní kan tó tún bad?
Ó tún burú sí.
Bẹ́ẹ̀ ni. Àwọn lára àwọn tó jẹ́ lawmaker àtàwọn kọ̀ọ̀kan nínú ìlú àtàwọn party kọ̀ọ̀kan, wọ́n gbé ẹjọ́ yẹn lọ sí court ní Nàìjíríà pé kán yọ orúkọ Ike Ekweremadu kúrò lára àwọn ilé aṣòfin àgbà, pé nítorí pé ó ti wà ní ẹ̀wọ̀n. Wọ́n wá gbé lọ ilé ẹjọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pádájọ́ dáa pé òun ò lè yọ orúkọ ẹ̀ kúrò ńbẹ̀?
Yìí ni pé kó má bójú wọn jẹ́.
Pé kó má bójú wọn jẹ́. Ẹni tó ti wà lẹ́wọ̀n, ó yẹ kán yọ kúrò ńbẹ̀ ni, kán dìbò fẹ́lòmíì kó wọlé, kó mọ represent agbègbè yẹn lọ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọn ò yọ? Salary ẹ̀ tó ń lọ, salary ẹ̀ ó sì ti ṣẹlẹ̀ rí. Kí sórí ẹnìkan ni ó ti ṣẹlẹ̀. Tẹ́ bá wo Omiṣore lọ́ṣun State, á rí i pé Omiṣore wà nú ẹ̀wọ̀n ni Omiṣore win ní senate president, ló win ní ipò ilé ìgbìmọ̀ aṣòfin o, senate. Ó wọlé senator, ẹni tó wà nú ẹ̀wọ̀n Ó wọlé senator.
lẹ́wọ̀n.
Ẹ já wo Alamieyeseigha. Alamieyeseigha náà, ó náà mọ̀ wà ní ẹ̀wọ̀n. Nígbà tó padà dé, tijó tìlù tìfọn náà fi lọ kí.
Pàdé ẹ̀.
Pàdé rẹ̀.
Ẹ já wo olóyè Bọ̀dé George, nígbà tó náà lẹ́wọ̀n láyé Ọbásanjọ́, nígbà tó náà kú lẹ́wọ̀n, tijó tìlù ní wọ́n fi kí. Tí Timipre Sylva ní àbẹ́nìkan tó nìyẹn báyẹn, tó náà tún lẹ́wọ̀n, nígbà tó náà tún jáde lẹ́wọ̀n, tijó tìlù náà lọ fi kí. Ẹni tó ti lẹ́wọ̀n, kò yẹ ká máa gbúrò wọn ní ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn gan ni wọ́n síwájú ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn tó ti lẹ́wọ̀n yẹn tó ti dé yẹn, tó jẹ́ pé wọ́n tún lọ́ọ́ fi ijó wọ́n fi ń kí wọn. Irú ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ sí Ekweremadu yìí. Wọ́n ní ṣé báwọn kan ló ibi tẹ́ ti mọ̀ wípé àwa ará orílẹ̀-èdè Nàìjíríà àjámọ̀ kankan. Ẹni tó lọ ń represent agbègbè ẹ̀, ǹjẹ́ mọ̀ pé local government mẹ́fà ló nìkan represent ìyẹn Ike Ekweremadu ní senator? Rep ń represent agbègbè méjì péré, local government méjì. Senator ń represent agbègbè local government mẹ́fà.
Àwọn ará local government mẹ́fà tó ń represent yẹn, ṣé wọn ò lẹ́tọ̀ọ́ àti lè kú bẹ́ẹ̀ ni ká tètè yẹn ẹlòmíì tí ó represent wọn, tí ó lè máa sọ nǹkan tí àwọn agbègbè yẹn need, tí ó lè máa sọ fún wọn lókè lọ́hùn?
nílò.
Ilé ẹjọ́ dá yí pé rárá, wọn ò nídìí àti yọ, ká tún máa san salary ẹ̀ fún lọ sórílẹ̀-èdè la wà yẹn.
Tó sì jẹ́ pé à ń yan àwọn èèyàn pé kí wọ́n ṣojú wa láti lè gbọ́ àwọn bùkátà tágbára wa aráàlú ò gbọ́. Ẹni tó wáyé kó gbọ́ bùkátà tá aráàlú ò gbọ́ nísìnyí, ó wà lẹ́wọ̀n, ẹ̀dẹ̀ tún sanwó oṣù ẹ̀ lọ, kò wá sí ẹni tí a gba pọ̀ ẹ̀ṣẹ̀ tí a mọ gbogbo nǹkan tí
Ó ti wà lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ni, ọdún 10.
Àwọn náà nílò.
àwọn èèyàn ń kojú ní àdúgbò.
Ṣe wá rí ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà báyẹn pé àti lọ́ọ̀yà orílẹ̀-èdè Nàìjíríà o, àtàdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà o, gbogbo wọn wọ́n jọ, adájọ́, aṣòfin, lọ́ọ̀yà, gbogbo wọn wọ́n jọ ń roko sí ojú kan náà ni, nítorí aṣòfin òun ló wà lẹ́wọ̀n yìí o. Àwọn tí ó túmọ̀ bófin ṣe jẹ́, àwọn ni wọn ò ní dá ẹjọ́ rẹ̀ o. Àwọn tí wọ́n wàá gbẹ́jọ́ rò fún, àwọn gangan wọn àwọn gbèsè yín àbòsí nítorí owó àbẹ̀tẹ́lẹ̀ tán fẹ́ gbà. Àwa lórílẹ̀‐èdè Nàìjíríà mọ̀ dáa. Ṣé àwọn ti rí ìyà tó ń jẹ àwa?
Àmọ́ àlejò wa, tá a bá sọ yí pé ká wo Ìkórèmọdò, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ìyàwó rẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Dókítà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ọmọ tí wọ́n fẹ́ yọ ẹ̀yà ara rẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tí ẹ̀yin ò ṣe wò pé ní òkè òkun wọn kúkú wò pé ọ̀dà ẹ bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo yín, ẹ mọ̀ lọ ilé yín kí wọ́n lọ ṣe ìdájọ́ tó fi jẹ́ ipọ́dọ̀ wọn ni wọ́n wá ti ṣèdájọ́, tó sì tún jẹ́ pé orílẹ̀-èdè wọn ni wọ́n tó ti ń ṣẹ̀wọ̀n báyìí?
Ẹ lọ yanjú ẹ̀ nílé o.
Ẹ kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ló ti dáràn, orílẹ̀-èdè United Kingdom ló ti dáràn. Kò ṣe dúró ń bì kó máa ṣe transplant kidney, tó fẹ́ ṣe tó fẹ́ yọ kidney ẹnìkan sí tẹnìkejì, kò ṣe ṣe ń bì. Ara tá à ń wí nìyẹn, gbogbo ilé ìwòsàn wa ọ̀dà ń bí, kò lè gbọ́mọ tiẹ̀ kó dúró bí, ṣùgbọ́n ọmọ mẹ̀kúnnù, àwa ará orílẹ̀-èdè Nàìjíríà, àwa là ń lo hospital Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lọ ń gbà tọ́jú lókè òkun. Àwọn tó ní Nàìjíríà, wọ́n lọ ń gbà tọ́jú lókè òkun. Kí ló dé? Pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè, kí ló dé tí ò ṣe jẹ́ kọ́mọ ẹ̀ dúró ń bí? Ṣé báwọn náà ní Nàìjíríà? Ọmọ ẹ̀ náà dẹ̀ ní ọmọ Nàìjíríà. Kí ló dé tí ò ṣe jẹ́ kọ́mọ Nàìjíríà, kí bàbá Nàìjíríà kó tọ́jú ọmọ Nàìjíríà Nàìjíríà, tó fi jẹ́ pé ó gbé lọ sí country míì lọ tọ́jú? Á rí i pé àbòsí táwọn irú ẹ̀ ló mú ààrẹ Muhammadu Buhari jáde ní ẹnu ọjọ́ mẹ́ta ìtàn ní kọ́mọ Nàìjíríà foríjà wọn. Ọmọ Nàìjíríà náà, ará Nàìjíríà náà ní kó foríjà wọn o. Wọn ò tọrọ pé kọ́ ọmọ Nàìjíríà foríjà wọn o, àtàwọn tán ní Nàìjíríà, wọ́n ń tọrọ àforíjì lọ́wọ́ ará orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rí i pé àbòsí yẹn náà ló débẹ̀. Tá a bá sì wí, DSS ni wọ́n fi máa tẹ̀lé wa káàkiri. Ṣùgbọ́n àwa ò bẹ̀rù pé ká má fi DSS mú wa o, a sì bẹ̀rù pé ká má fọlọ́pàá mú wa o, a sì bẹ̀rù pé ká má gbé wa lọ ilé ẹjọ́ o. Wọn ò gbé wa lọ o, a sì ro tẹnu wa. Ǹjẹ́ ń tá a wí, ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ǹjẹ́ àríkàánú ìwé ìròyìn? Nítorí tó bá ti jáde nínú ìwé ìròyìn kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ fẹ́ káràlú gbọ́ ni, aráàlú dẹ̀ ti gbọ́. Aráàlú wa gbọ́dọ̀ sọ ìhà tó kọ sáwọn, bóyá àgidi ni o, bóyá àkejì ni o, wọ́n gbọ́dọ̀ sọ ìhà tó wá kọ sẹ́mi. Lèmi ń sọ yìí pé gbogbo àwọn tó ń ṣèjọba wa, látòrí ààrẹ ni o, ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin ni o, aṣojúṣòfin ni o, gómìnà ni o, sẹ́nítọ̀ ni o, mínísítà ni o, gbogbo wọn wọ̀nyẹn gangan, àwọn náà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà sì ń da orílẹ̀‐èdè Nàìjíríà rú. Ihun tó bá pè wọn ni wọ́n ń ṣe, wọn ò ṣe tó. Báwo lẹ ṣe máa wà tó jẹ́ ẹni tó wà nílé ìgbìmọ̀ aṣòfin tó lè tọ́ka sí pé hospital gidi tá a kọ́ sí Nàìjíríà ní standard, jẹ́ kọ́mọ mi wá lọ ṣe ìtọ́jú mbẹ̀? Ẹ wà ààrẹ tá a ṣe dìbò yàn, kété tá a dìbò yàn ààrẹ tán, ẹ mọ̀ pé bí jọ́ bóyá bí ọ̀sẹ̀ kejì náà ti lọ France, wọ́n ti lọ gbàtọ́jú àti sinmi. Kí ni evidence pé ààrẹ tá a dìbò yàn máa kọ́ hospital gidi táwọn náà máa gbàtọ́jú ń bí? Kí ni evidence ẹ̀? Nítorí ta ó pẹ̀lú tí Muhammadu Buhari promise wa ń gbà yẹn báwọn ọmọ wà ń lé àwọn onílò òkè òkun. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ńgbà tán wọlé, ọdún kan àkọ́kọ́, ọdún kejì tí wọ́n sick, wọ́n fẹ́ lò more than 4 months. Wọ́n dẹ̀ ti ní iye ọjọ́ tán gbọ́dọ̀ lò ní òkèèrè tán fi sáré wálé bàràbàràbàrà, tán lò bí 2 days àbí 3 days náà tún travel padà, tán lọ gbàtọ́jú ń bẹ̀. Ẹ wá wò láti gbà tá ààrẹ Muhammadu Buhari ti wá wà ní orí oyè títí tọ́dún 8 rẹ̀ fi fẹ́ pé báyìí, ìjọ mélòó ló jókòó lórílẹ̀‐èdè Nàìjíríà tó gbàtọ́jú mẹ́rin pé ààrẹ mọ̀ wà nílé ní hospital tó kọ́ sàbújá o, wọ́n gbàtọ́jú bí? Alálàbòsí ni gbogbo wọn. Ṣùgbọ́n DSS àtọlọ́pàá àti gbogbo tán ń lò àtàwọn jàgùdà tán ń lò tán fi ń threaten aráàlú pé káràlú má lè sọ̀rọ̀, ká má lè béèrè fẹ́tọ̀ wa. Ìjọ kan náà lópin máa dé bá a béèrè, a sọ̀rọ̀. Kò dé ẹ̀sà wáyé mọ́ lọ́kàn ò sí. Gbogbo wa la wáyé wá dágbádá ikú, á sì padà sọ́dọ̀ Ọlọ́run. Bọ̀ wá jẹ́wọ́ gbogbo ohun tó fi lé ayé ṣe àti bó ṣe darí àwọn ènìyàn tó wà lábẹ́ ẹ̀. Gbogbo ẹ̀ náà máa ń sọ fún wa nínú ìwàásù ní church.
Àti nínú mosque, pé gbogbo ohun tá a bá ṣe nílé ayé la máa jẹ́jọ́, bá ṣe darí agbègbè wa la máa jẹ́jọ́ ẹ̀. Bọ̀ kó tó di pa dọ́run, ẹ jẹ́ á máa yanjú kínní látàyé ń bí. Wọn náà fi ń pe bàbá mi kan ní kátàyé yanjú ẹ̀. Ẹ jẹ́ á máa yanjú kínní, ká sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. A lè máa bá lọ báyìí, kò possible. Kò possible. Nígbà tẹ́mi bá sì kì í sìn, tí irú nǹkan tó ṣe ọmọ ìkékeré má ló ṣe mí sìn, tí ò sí hospital tí màá ti ṣe nǹkan yẹn lórílẹ̀‐èdè mi, tí mo dẹ̀ lémi ọmọ orílẹ̀‐èdè yìí, kí wá ní àǹfààní pé mo jẹ́ ọmọ orílẹ̀‐èdè yìí tí ò dẹ̀ sí owó tí wọ́n lè fi gbé mi lókè òkun? Ṣérú mi ò ní kú sí condition yẹn tó dẹ̀ jẹ́ pé alternative wà láti survive, but tó jẹ́ pé àwọn tó yẹ kó fún wa ní alternative yẹn, wọ́n dínà bẹ̀ látàrí kó lè wúlò fáwọn, ká lè fi jẹ àǹfààní tiwọn, ìgbádùn ara tiwọn. Nígbà tó ti kà wá kún pàwọ̀ kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pé ara Nàìjíríà ni wá, tó dẹ̀ ń fi ìyà jẹ ara Nàìjíríà, táwọn ọmọ Nàìjíríà dẹ̀ ń gbádùn, táwọn tó ní Nàìjíríà dẹ̀ ń jẹ ayé tó wù wọ́n, tó fi òun mú àwọn tó ní Nàìjíríà, tí òfin òun mú àwọn ọmọ Nàìjíríà, tó fi mú ara Nàìjíríà, ẹ wá jẹ́ ká wò ó, ṣé kì í ṣàbòsí nìyẹn? Ṣé kì í ṣe ìyẹn jẹ nìyẹn? Ṣé kì í ṣe pé ìmọ̀tara ẹni nìkan tí Bíbélì sọ pé ọ̀ tí fẹ́ràn ọmọ làkejì gẹ́gẹ́ bí ara ẹ, tí ànábì náà Muhammed tó náà prove ẹ̀ yí pé a ò tí ì lè mọ̀ yín lónígbàgbọ́ òdodo o, àyàfi kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ fẹ́ràn ọmọ làkejì yín gẹ́gẹ́ bí ara yín? Ike Ekweremadu ṣe bí Christian ni, ṣe bá ààrẹ Muhammadu Buhari ṣe bí Muslim ni, Ọ̀ṣínbàjò ṣe bí Christian ni, ṣe bí Ahmad Lawan ṣe bí Muslim ni, ṣe bí Speaker of the House Gbajabiamila ṣe bí Christian ni. Gbogbo wọn, ẹ wájà wò wọn, tó bá dẹ̀ mọ́ búra fún wọn, wọ́n á lo Quran, wọ́n á lo Bíbélì, wọ́n á lo Quran, wọ́n á lo Bíbélì, wọ́n á lo Quran, wọ́n á lo Bíbélì. Láti yẹn tí wọ́n á lo gbogbo nǹkan méjèèjì wọ̀nyí. Kí ni ẹ̀tọ́ tí wọ́n fún àwọn ará Nàìjíríà tí kì í ṣe pé ìyà náà fi ń jẹ ará Nàìjíríà, tó dẹ̀ yẹ pé àwọn ń gbádùn, ọmọ wọn ń gbádùn, àwọn ń gbádùn, ará Nàìjíríà suffer, tá a dẹ̀ ti wà lórí ẹ̀ láti 1960 di àsìkò yìí? Nàìjíríà ò ní standard hospital, tó dẹ̀ jẹ́ pé ká tó bẹ̀rẹ̀ ìjọba tí a bẹ̀rẹ̀ nígbà fún wa lómìnira 1960, a ti ní standard hospital tó wà ní UCH Ìbàdàn, tó jẹ́ pé àwọn tó wá látòkè òkun, láti United Kingdom, wọ́n wá ń gbàtọ́jú ńbẹ̀. Now, ní yunifásitì tó jẹ́ pé ó wà, tó jẹ́ oldest university tí wọ́n lè recognize lágbàáyé jù, UI Ìbàdàn, ó wà lára yunifásitì tó yẹ kán recognize lágbàáyé. Ipò kélòó náà wá wà lágbàáyé? Wọ́n wà ní 1,000 plus ní yunifásitì náà recognize lágbàáyé. Ní yunifásitì tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá mú yunifásitì kíní, kejì, kẹta, kẹrin, Nàìjíríà, Yunifásitì Ìbàdàn máa wà number 10 ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, but báyìí wà 1,000 plus lágbàáyé ní yunifásitì wọ́n recognize tó dáa. Ẹ wá já wò, ṣé Nàìjíríà ń lọ wájú ní àbúrẹ́yìn? Kí ni àǹfààní tí Nàìjíríà wá ń ṣe fún àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà tó bá ti yẹ àtọ̀ sí àǹfààní tí Nàìjíríà ṣe fún àwọn tó ní Nàìjíríà àtàwọn ọmọ ibẹ̀? Ará Nàìjíríà tó já wà yìí, kí láǹfààní tí Nàìjíríà ṣe fún wa? Census, wọ́n postpone ẹ̀. Wọ́n náà fẹ́ yọ subsidy, wọ́n ní wọ́n tún postpone ẹ̀ pé tá rẹ̀ tó wọ̀ bá làwọn. Ṣẹ́rí gbogbo ìjọba tá à ń ṣe, tá à ń ṣe lórí wa lólè Nàìjíríà, ìjọba tó jẹ́ pé amúnisìn gbáà níbi ìjọba Fáráò gbà yẹn, ìjọba Fáráò gbà yẹn tó ṣe fáwọn ọmọ Ísírẹ́lì gan náà là ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Fún díẹ̀ yìí, ẹ̀wọ̀n tán fún Ike Ekweremadu yẹn, adájọ́ yẹn, mo really appreciate pé adájọ́ yẹn fún ní 10 years 6 months, but adájọ́ yẹn ó ṣe tó dùn mí, ó yẹ kó double ẹ̀, kó tiẹ̀ bá fi ṣe 20 years àbí kó fi ṣe 21 years, kó double ẹ̀, 21 years.
Kó jẹ́ lọ́pọ̀ méjì.
Kí Bẹ́ẹ̀ ni, ṣé bí ìyàwó Ike Ekweremadu ṣe bá bí amọ́ ló pera ẹ̀, ṣé òun lè gbà kán ṣe irú ẹ̀ sọ́mọ tiẹ̀? Ṣé kékeré tí a ló tẹ̀lé, ṣé ọmọ mẹ̀kúnnù kan tẹ̀lé dé sàkání àwọn wọ̀nyẹn débi pé wọ́n máa rí nǹkan ṣe bẹ́ẹ̀, ṣe irú nǹkan bẹ́ẹ̀ ṣe fọ́mọ tiwọn? Distance tó wà láàrin olówó Nàìjíríà àti mẹ̀kúnnù Nàìjíríà, olóṣèlú Nàìjíríà àtàrà Nàìjíríà, distance yẹn ti pọ̀ jù. Táwọn bá wá dé tán lọ́n fẹ́ ṣe empowerment, ọ̀kadà ni wọ́n á mọ̀ pín fáwọn ọmọ tiwa. Àmọ́ sátẹ̀lé àwọn tó rí wọn ò pé, àwọn àmọ́ sátẹ̀lé wọn káàkiri lẹ́yìn. Nígbà tó bá ti gbé ọ̀kadà àti wheelbarrow, wọ́n fi ṣe empowerment. Ṣé ní UK, ṣé wọ́n ń gbọ̀kadà ní UK? Ṣé wọ́n ń ṣe iṣẹ́ ọ̀kadà? Ṣé wọ́n ń ṣe UK? Ṣé wọ́n ń ṣe iṣẹ́ wheelbarrow? Ṣé wọ́n ń ṣe ní UK tí wọ́n lọ yẹn? Ṣé wọ́n ṣe ń bẹ̀? Tábà wí, tábà fọ̀, wọ́n á ní nítorí transport kan, ìgbà kan. Ẹ lọ́wọ́ faster railway tó wà ní UK ní níbìkan ní Vancouver ní Canada sí Ontario, ìrìn tí plane máa rìn bẹ́ẹ̀, ó rìnrìn á rìnrìn 6 hours, but train yẹn, Panasonic train tó jẹ́ pé tán máa ti lè kí sí náà ti tanná sí báyìí, iná ló ń lò. Within 30 minutes, ó ti dé Ontario.
Píum, píum, ó ti
píum píum. Kí ló dẹ̀ máa kó? Ó máa kó oúnjẹ, ó máa kó màlúù, ó máa kó gbogbo tẹ́nu oúnjẹ ló máa kó, torí farming ní Vancouver yẹn, farm ibẹ̀ náà fi ń dá oko ní Canada. Ibẹ̀ ló kó pọ̀ jù sí tí wọ́n fi ń dá oko. Vivim ó ti gbé Ontario lọ tó jẹ́ olúùlú Canada. Ẹ wá jẹ́ àwò kí wá ní à ń bá ká Nàìjíríà. Common railway, wọn ò rí ṣe sí gbogbo agbègbè Nàìjíríà kó kárí gbogbo State kọ̀ọ̀kan ní South West, ṣé railway kárí South West ni? Ṣé ní Ondo sí Èkìtì, ṣé a ní railway ni? Èkìtì sí Ọ̀ṣun, ṣé railway wà ńbẹ̀ ni? Ọ̀ṣun sí Ìbàdàn lámọ̀ pé railway wà jáde sẹ́kọ̀ọ́. Old railway dẹ̀ ni tán ti ṣe látàyè 1960. Railway tó tí ò bá gbà mú mọ́ òun ló wà ńbẹ̀, kì í ṣe new one. So ẹ ajá òkè là ń bá ká Èkó sí Enugu, Enugu sí Port Harcourt, Port Harcourt sí Abuja, Abuja sí ibo ni railway wà tó kárí, tó jẹ́ pé ẹni tí ò torí rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò jẹ́ nǹkan kan, ó lè jókòó nínú railway, tá lóun lọ bí báyìí, òun lọ bí báyìí, òun lọ bí báyìí, kò sí.
Tọkàn rẹ̀ ò
Ṣùgbọ́n àwọn olówó yẹn, wọ́n ní àǹfààní. Ẹ wojọ́ táwọn ṣé àwọn tó ń jẹ tó ń ṣiṣẹ́ plane tó ń fi ń kérò káàkiri, tó ń fẹ́ sáré strike Nàìjíríà, 2 days péré náà fi strike o.
sílẹ̀.
Tíjọba ti wá ojútùú sọ̀rọ̀ wọn. ASUU dẹ̀ strike complete 10 months ní last year. Ní upper year lọ, wọ́n strike a year, wọn ò rí solution sọ̀rọ̀ wọn. But àwọn tó mọ̀ pé ibi tó ti kan àwọn aláwọn ìjọba, àwọn ìkà, ìkà burúkú, ìkà ni wọ́n, ìkà gidi tó fojú wọn olóde fojú wọn yìí. So fún díẹ̀ yìí, iye ẹ̀wọ̀n tó dá yẹn ó kéré, ó yẹ ká fi kún, ṣùgbọ́n ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ adájọ́ yẹn.
Ẹ ṣé púpọ̀, àlejò wa. Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí àlejò wa tó ti bá pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ lórí ìdájọ́ Ekweremadu. Àkókò tí wàá kó wa ní pàpàmọ́ra nílé agbára, torí ibi tá a máa fìdí ètò gúnlẹ̀ sílé nílé yìí. Ó tún di wòye ọ̀la kẹ́ tó pàdé wa lórí ètò yìí ní agogo 7 àárọ̀ sí aago 9 àárọ̀ náà ni. Ẹ máa fẹ́ àsìkò ìdágbére fún yín. Mo dẹ̀ wá ń gbàládùra pé títẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi kò yí padà, mi lÓlúwagbénga Sàláù. Ẹ jẹ́ kí akẹgbẹ́ mi náà dágbére fún yín.
Ó ní ọṣẹ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, a sọ wípé ẹ ṣe kí la fẹ́ ṣe sí ibi orí dá wa sí, òun náà ni à ń gbé. Bá sì ṣe mọ́ lò ó lọ, Olódùmarè ó mọ̀ tọ́ wa, torí a ti wà ní ilé iná ànírírí jù báyìí lọ ní orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire, títí dọ̀là tàtún wọn pàdé bólúwa bá fẹ́ o. Olúwa ṣe ìfúnmi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwa ṣe ìfúnmi àtàlejò wa lápapọ̀ làwọn ń dágbére fún yín lórí ètò lẹ́nu pé
ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala láṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe.